Èmi ò yìn ọ́ o bàbá.
Èmi ò yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ o bàbá.
O ṣé Olúwa, o ṣé bàbá o, o ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá.
O ṣé Olúwa, o ṣé bàbá o, o ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá.
O ṣé Olúwa, o ṣé bàbá o, o ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá.
O ṣé Olúwa o, o ṣé bàbá o, o ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá.
Kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lé mi ó máa yọ̀ o. Títí ayé ò lé mi ó máa gbé ọ̀gá o, Ọlọ́run wa.
Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lé mi ó máa yìn ọ́ o. Títí ayé ò lé mi ó máa gbé ọ̀gá o, Ọlọ́run wa.
Ọpẹ́ bọ̀pẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ bọ̀pẹ́.
Ọpẹ́ bọ̀pẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Ọba tó la rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó la rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tó la rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó la rẹ̀ ní wíyáwíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Lọ́pẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Bàbá gbọpẹ́ mi, máa wò wá láyé. Bàbá gbọpẹ́ mi, máa wò wá láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o. Bàbá.
Bàbá gbọpẹ́ mi, máa wò wá láyé. Bàbá gbọpẹ́ mi, máa wò wá láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are marvelous. You are bigger than what people say. You are wonderful. You are marvelous. You are bigger than what people say.
You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are bigger than what people say. Jehovah, you are bigger than what people say. You are wonderful. You are marvelous. You are bigger than what people say. You are wonderful. You are marvelous. You are bigger than what people say.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi rí ọ. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ìwọ lórí tí mo ń kọ́. Ilé ayé àwùjọ kó jọ mi. Nínú omi tí mo lè mú wa o. Mo wólẹ̀ mojú bàbá Ọlọ́run mi.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi.
Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tí kò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, èyí tó fi mú mi gbé nínú ìmọ́lẹ̀ nígbà gbogbo, èyí tó fi ń ṣe mí ní ìmọ́lẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi tí mo bá wà láyé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ àti ìyìn rẹ̀ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ ńlá tí o fẹ́ mi, èyí fún ìfẹ́ rẹ tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ojú ọ tó ní ojú wọn tí o fi fẹ́ mi, èyí tó fi ṣe mí ní ìmọ́lẹ̀ àní tó tàn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ọ̀rọ̀ mi gbogbo, èyí tí o fi ṣe tó fi mú kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ sí mi láà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo tí mo ṣe, èyí tí o fi mú kí àní kí mo jẹ́ alágbára nínú rẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo òròdó rẹ̀. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn fún ìfẹ́ ńlá tó fẹ́ mi ni, èyí tí kò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò ní òdiwọ̀n ni, láì wo ti ìwà búburú, ẹ̀ṣẹ̀ àti ìwà jákujàku mi. Aláàánú mi, olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé o. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀ ṣe bẹ̀rẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìtorí pé ìfẹ́ ńlá ni èyí o, àní títóbi àtagbára rẹ ni, kì í ṣe pé àní mo pé àbí mo sọ àbí mímọ̀ ṣe. Olúwa, mo yìn ọ́ lógo fún ìfẹ́ ńlá tó fẹ́ mi, mo yìn ọ́ lógo fún ìfẹ́ ńlá tó fẹ́ mi, mo yìn ọ́ lógo fún ìfẹ́ rẹ lórí àìsí mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, èyí jẹ́ pé kò lè kò sí ròyìn tán, àní kò sí kà tán. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. A ti wà nínú àwọn ọjọ́ tó parí oṣù, bó jẹ́ pé nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ ni a wọ, a jáde kúrò nínú oṣù. Ṣùgbọ́n a ti wà lára àwọn ọjọ́ tó gbẹ̀yìn oṣù. Lẹ́yìn ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tí ń bọ̀ la wọ inú oṣù kejì. Èyí tó túmọ̀ sí pé nínú Monday àti Tuesday, àwọn ọjọ́ méjèèjì lọ́jọ́ tó parí oṣù, èyí tí ń ṣe ìyẹn ọjọ́ méjì tó parí oṣù. So a kú palẹ̀mọ́, a sì kú múra sílẹ̀ fún ijó àti ìyìn àti orin ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sa àwọn orin ọpẹ́ wa jọ kó tó dìgbà yẹn. Èyí tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni, ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run sì fẹ́ wa, ó sì tún fẹ́ wa, ó sì tún dára ire nínú ayé wa. Ìdí nìyí tá fi lọ ka ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Jòhánù, orí Jòhánù kìíní, orí 2, ẹsẹ̀ 9 dé 11 rẹ̀. Jòhánù kìíní, orí 2, ẹsẹ̀ 9 dé 11 rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tí ó bá wí pé
Ẹni tí ó bá wí pé
òun ń bẹ nínú ìmọ́lẹ̀, tí ó sì kórìíra arákùnrin rẹ̀,
òun ń bẹ nínú ìmọ́lẹ̀, tí ó sì kórìíra arákùnrin rẹ̀,
ó ń bẹ nínú òkùnkùn títí di ìsinsìnyí.
Ó ń bẹ nínú òkùnkùn títí di ìsinsìnyí.
Ẹni tí ó bá fẹ́ràn arákùnrin rẹ̀,
Ẹni tí ó bá fẹ́ràn arákùnrin rẹ̀,
ó ń gbé inú ìmọ́lẹ̀,
ó ń gbé inú ìmọ́lẹ̀,
kò sì sí ohun ìkọ̀sẹ̀ nínú rẹ̀.
Kò sì sí ohun ìkọ̀sẹ̀ nínú rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀,
Ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin ó ń gbé inú òkùnkùn, ó sì ń rìn nínú òkùnkùn,
ó ń gbé inú òkùnkùn, ó sì ń rìn nínú òkùnkùn, kò sì mọ ibi tí òun ń rè,
kò sì mọ ibi tí òun ń rè,
nítorí tí òkùnkùn ti fọ́ ní ojú.
Nítorí tí òkùnkùn ti fọ́ ní ojú.
Amen.
Amen.
Nínú àjọṣe yìí, Ọlọ́run bá wa sọ̀rọ̀ nípa ìfẹ́. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìfẹ́. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo nínú ìfẹ́. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé nínú ìfẹ́. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ nínú ìfẹ́. Èmi àti ẹ, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo ènìyàn nínú ìfẹ́. Tá a bá sọ nípa ìfẹ́, ìfẹ́ pé oríṣiríṣi tí ò lóǹkà. Ṣùgbọ́n ìfẹ́ tí à ń sọ, ìfẹ́ tí ń ṣe ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ tí kì í sá, tí kì í tí, tí kì í kú, tí kì í lábàwọ́n, òun náà ni ta ni? Ọlọ́run. So tá a bá sọ nípa ìfẹ́, à ń sọ nípa Ọlọ́run. Yẹn pé o gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo nínú Ọlọ́run, èyí tí ń ṣe ìfẹ́ àìkú, àìsá, àìtí, àìdíbàjẹ́, ìfẹ́ tó wà ṣáájú kí ayé tó wà, ìfẹ́ tó tún wà dísìn, èyí tí ó sì tún máa wà nígbà tí ayé ò bá ní sí mọ́. So láì jẹ́ pé o bá ní ìfẹ́, a rí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó wà tí ó nira fún ọ láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mọ̀ rí ṣe, ṣùgbọ́n nígbà tó bá ń rí wọn ṣe, ìnira ni ó tún mọ̀ ló mọ̀ fi parí rẹ̀. Níbẹ̀rẹ̀ o lè mọ̀ fi ìrọ̀rùn ṣe, níbẹ̀rẹ̀ o lè mọ̀ jẹ́ ìrọ̀rùn fún ọ, níbẹ̀rẹ̀ o lè mọ̀ mú ìdùnnú àti ayọ̀ wá fún ọ, ṣùgbọ́n nígbà tó bá débi kan, a rí wípé yóò bẹ̀rẹ̀ sí mú ìnira, ìbànújẹ́ àti ìkorò wá fún ọ, nítorí pé kí ni, kì í ṣe nínú ìfẹ́ ló ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí. So kí ni Ọlọ́run wá sọ, kí lọ́run fẹ́ pè mí àti ẹ ṣàkíyèsí sí, tó fi jẹ́ pé ó pọn dandan fún wa Láti jẹ́ ẹni tí ó ń gbé nínú ìfẹ́, ẹni tó nífẹ̀ẹ́, tó ń sọ̀rọ̀ nínú ìfẹ́, tó ń gbégbé ayé ìfẹ́, tó sì ń rìnrìn ìfẹ́, tó sì ń ṣe ohun gbogbo papọ̀ pẹ̀lú gbogbo yẹn nínú ìfẹ́. Òun náà ló ṣe mú wa lọ sínú ìwé Jòhánù kejì, Jòhánù kìíní yẹn, orí 2 ẹsẹ̀ 9, tó sọ wípé ẹni tí ó bá wípé òun bẹ nínú ìfẹ́, nínú ìmọ́lẹ̀, tí ó sì kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn títí di ìsinsìnyí. So ìwọ tí ó bá ti ní ìfẹ́, mọ́ wulẹ̀ dára rẹ̀ láàmú, jẹ́ kó yí ọ̀rọ̀, jẹ́ kó yí ọ wípé inú òkùnkùn bírímù bírímù ló wà. Yẹ pé kì í ṣe inú òkùnkùn wípé ilẹ̀ ṣú, kì í ṣe inú òkùnkùn wípé a wà ní àárín òru, kì í ṣe inú òkùnkùn wípé òòrùn ti wọ̀. Inú òkùnkùn bírímù bírímù, tá a bá sọ pé inú òkùnkùn bírímù bírímù, inú òkùnkùn bírímù bírímù, òun ni kí a mú ènìyàn. Ẹ jẹ́ kí n mú irú àwọn ilé tí wọ́n máa ń kọ́ tó jẹ́ pé ìmọ̀ wà nínú ìsàlẹ̀ ilẹ̀ tí a máa ń pè ní àjà ilẹ̀. Àwọn ilé yẹn, a rí i pé àwọn ilé yìí kì í ṣe àwọn ilé tí wọ́n ní window yẹn, fèrèsé, ibi tí ẹ lè mọ tí wọ́n sọ pé kí atẹ́gùn kan mọ gbà wọlé àbí kí òfin mọ ríta. Àwọn ilé tí wọ́n bẹ ní àjà ilẹ̀ yìí, a rí i pé àwọn ilé kan tó yẹ pé kí ni, tí yẹn bá ti wà níbẹ̀, èyàn rí náà mọ, èyàn mọ̀ bí ilẹ̀ ṣú ni, bí ilẹ̀ mọ́ ni. Ìyẹn pé ọjọ́ tí ń lọ, ẹni tí ó bá ní aago lọ́wọ́ kò lè mọ irú àkókò wo la wà, ọjọ́ wo la wà, àti oṣù wo la wà, ọdún wo la sì wà pẹ̀lú tó tàn bá lọ pẹ́ nínú rẹ̀. So níbẹ̀ yẹn, òun kí má jẹ́ kéènìyàn kó rí náà rí wípé ọ̀nà ìkan báyìí bẹ níbẹ̀, ìkan báyìí níbẹ̀ ni pé kí iná kó wà níbẹ̀. Tí ó bá ti síná níbẹ̀, òǹtọ̀hún ó wà nínú òkùnkùn bírímù bírímù pátápátá. Yẹn ni pé bí ẹni tó wà nínú ibojì ní orí. So ẹni tí ó kórìíra arákùnrin rẹ̀, kó má tanra rẹ̀ jẹ tí ó máa sọ wípé òun wà nínú ìfẹ́. O ò nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, o kórìíra ẹnìkejì rẹ, o ò nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, o ń ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì rẹ, o ò nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, o ń dìtẹ̀ ọmọ ẹnìkejì rẹ, o ò nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, o ń gbẹ́ ọmọ ẹnìkejì rẹ lẹ́sẹ̀, o ò nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, o ń ṣe alátakò ọmọ ẹnìkejì rẹ ní ojú ọ̀nà rere, ní ojú ọ̀nà ìṣe rere rẹ, o ò nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, ìgbà gbogbo ló ní èrò búburú sọmọ ẹnìkejì rẹ. Gbọ́ mi, Ọlọ́run jẹ́ kí ó di mímọ̀ fún ọ, ó jẹ́ kó di mímọ̀ fún mi wípé ẹnikẹ́ni nínú wa tó bá ti wà nínú àwọn agbọ̀n yẹn, kó má tanra rẹ̀ pé òun bẹ nínú mọ́lẹ̀, kò sí nínú mọ́lẹ̀, inú òkùnkùn ni ó wà. Kẹwàá sí inú òkùnkùn lásán, àní títí di ìjọ́ tí yóò yí padà, tí yóò sì bẹ̀rẹ̀ sí gbé nínú ìfẹ́, ó sì tún wà nínú òkùnkùn títí di ìsìn yẹn, pé àtìgbà tó ti ń gbé ìgbé ayé rẹ̀ láì sí ìfẹ́, láì sí òtítọ́, láì sí láì mọ́ sọ̀rọ̀ nínú ìfẹ́, láì mọ́ rìn nínú ìfẹ́, láì mọ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn nínú ìfẹ́, àtìgbà yẹn títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú òkùnkùn ni ó sì wà. Kò lè kúrò ní òkùnkùn yẹn ó dijọ́ tí ó bá bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìfẹ́. So síwájú, a rí i pé Ọlọ́run tó fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni, tí ọ̀wọ́ bá sọ wípé ó máa ń tán ni, tó bá sọ pé òun tán ènìyàn láti mọ̀ sọ wípé ó wà nínú ìmọ́lẹ̀, tẹbí ìwọ, tẹbí ènìyàn lọ tàn, ó sá tan òun Ọlọ́run alààyè. Èyí tó túmọ̀ sí wípé tó bá ń sojú ayé láti mọ fara hàn àwọn ènìyàn wípé o nífẹ̀ẹ́ ènìyàn, níwọ̀n bá tó jẹ́ pé nínú ọkàn rẹ irọ́ ni, o ò nífẹ̀ẹ́. Ìwọ ènìyàn ni ò rí wípé o ò nífẹ̀ẹ́, wípé ẹ̀tàn ló fi ń bá èèyàn lò. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé ó rí inú mi, tí mo bá kórìíra rẹ ọmọ, tí mo bá sì nífẹ̀ẹ́ rẹ ọmọ, tó bá kórìíra mi ọmọ, tó bá nífẹ̀ẹ́ mi ọmọ. Èyí tó túmọ̀ sí wípé òun tó sọ wípé ẹni tí ò nífẹ̀ẹ́ wà ní òkùnkùn bírímù bírímù, ọmọ ti ṣe. Èyí tó túmọ̀ sí wípé kí ni, wọ́n ló lè máa sọ, àwọn èèyàn ni wọ́n lè máa rí ọ wípé ọ wà nínú ìmọ́lẹ̀, ìwọ náà lè máa rí ara pé ọ wà nínú ìmọ́lẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, inú òkùnkùn bírímù bírímù ló wà. Èyí tó túmọ̀ sí wípé ayé rẹ wà nínú ewu. Nígbà tí ayé rẹ báyìí ti wà nínú ewu, ó ti fi hàn wípé ìwọ gangan fúnra ara rẹ gbàgbé, ò lè rí ẹ̀tọ́ rẹ gbà lọ́wọ́ àwọn tí wọ́n kó ọ lẹ́rú, tí wọ́n kó ọ lẹ́rú, tí wọ́n sì kó ọ ní gbogbo nǹkan lọ ní ojoojúmọ́. Nítorí pé wọ́n tún tẹ̀síwájú láti máa kó ògùn lọ, nítorí pé àwọn yẹn gangan, àwọn ẹni òkùnkùn ni wọ́n. So nígbà tí wọ́n gangan bá ti jẹ́ ẹni tó wà nínú òkùnkùn, ò lè ní pàtàkì àti kojú wọn, nítorí pé wọ́n lágbára jù ọ lọ nípa títí ẹ̀mí òkùnkùn yẹn ló fà tí wọ́n fi rí ẹrù rẹ kó. So tí wọ́n náà bá wá kọ̀ láti kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, ìyẹn ni pé láti nífẹ̀ẹ́, ó túmọ̀ sí pé wọ́n sì tún tẹ̀síwájú láti máa kó ọ lẹ́rú, kó ọ lẹ́rù, kó ọ ní àwọn nǹkan ogun lọ. Now, ó wá tẹ̀síwájú, ó ní ẹni tí ó bá fẹ́ràn arákùnrin rẹ̀, ó ń gbé inú ìmọ́lẹ̀, kò sì sí ohun ìkọ̀sẹ̀ kan nínú rẹ̀. Ẹyọ kan kò sí nínú rẹ̀, ìyẹn ohun ìkọ̀sẹ̀. Kò sọ pé méjì o, ó ní ẹyọ kan, kò sí ohun ìkọ̀sẹ̀ kan nínú rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé ẹni tí ó bá nífẹ̀ẹ́ arákùnrin rẹ̀, èyí ní àkọ́kọ́, ó ń gbé inú ìmọ́lẹ̀.
Inú ìmọ́lẹ̀ ló wà ní àárọ̀, ní ọ̀sán, ní òru, ní alẹ́, ní ọ̀gànjọ́ òru, ní gbogbo àkókò. Ìtò túmọ̀ sí wípé ẹni tó ń gbé nínú ìfẹ́, ẹni tó ń sọ̀rọ̀ nínú ìfẹ́, ẹni tó ń rìn nínú ìfẹ́, ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo èèyàn nínú ìfẹ́, ó jẹ́ nìkan tó jẹ́ wípé kí ni, oòrùn ò ní jẹ́ ìmọ́lẹ̀ fún mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá ò ní jẹ́ ìmọ́lẹ̀ fún mọ́, ṣùgbọ́n Ọlọ́run Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun yóò máa jẹ́ ìmọ́lẹ̀ fún ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́, lọ́gànjọ́ òru. Tó túmọ̀ sí wípé kí ni, oòrùn rẹ̀ kò lè wọ̀ mọ́, gẹ́gẹ́ bí ìwé Àìsáyà ti sọ, oòrùn rẹ̀ kò lè wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ̀ kò lè wọ̀ mọ́, nítorí pé Ọlọ́run ni ìmọ́lẹ̀ fún. Ọlọ́run Olúwa ẹlẹ́dàá ọ̀run àtayé, èyí tá a pè ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ìyìn, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, òun ni ìmọ́lẹ̀ fún. Èyí tó túmọ̀ sí pé kò lè mọ tí ń jẹ́ òkùnkùn mọ́ láéláé. Nígbà tí ó bá ti lè mọ tí ń jẹ́ òkùnkùn mọ́, á rí wípé kí ni, kò lè kọsẹ̀ lábẹ́ bó ti wù kó rí, nítorí pé ojú ọ̀nà rẹ̀ yóò tẹ̀jú, yóò sì mọ́ tónítóní. Kì í ṣe pé òun gangan ní ọmọ gbà, ṣùgbọ́n ojú ọ̀nà yẹn yóò mọ́ mọ́ tónítóní, nítorí pé kí ni, agbára Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ yóò wà pẹ̀lú rẹ̀, yóò mọ rí ìdarí àtìtọ́ni Ọlọ́run. Ọlọ́run yóò mọ ṣáájú rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo tí bá ṣe. Èyí ni yóò mú kó yẹ pé ojú ọ̀nà rẹ̀ kọ́ ló kọ́ mọ́ mọ́. Nígbà tọ́lọ́run bá ti ṣáájú rẹ̀ lọ, ẹ sọ fún mi, ìdọ̀tí wo ló tún fẹ́ kù tó fẹ́ wà ní ojú ọ̀nà mọ́? Ojú ọ̀nà wo ló fẹ́ wà tó yẹ pé yóò ní kòtò nínú? Nítorí pé gbogbo ìgbà tọ́lọ́run bá ti kọjá níwájú rẹ̀, gbogbo tó lè jẹ́ àwọn bíi kòtò, òkúta àbí àwọn nǹkan tó lè sìn yẹn níbi tó lè wà lójú ọ̀nà yẹn, Ọlọ́run ṣe palẹ̀ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tó wà ní ẹ̀yìn rẹ̀ náà, nítorí pé sọ pé òun ni ìbẹ̀rẹ̀ àti òpin, Alpha àti Omega. Ẹ rí wípé gbogbo tó tún lè máa jẹ́ ohun tó lè sọ pé yóò mọ kọlù látẹ̀yìn, gbogbo ẹ̀ pápátá lọ́lọ́run tó máa ṣe ìdìnà, ìdíwọ́ àti ìdènà fún láì jẹ́ pé kí ọmọ ṣe kan. Èyí tó túmọ̀ sí wípé kò sí ewu kankan tó lè run irú ẹni bẹ́ẹ̀. Tó bá sùn, á rí wípé kí ni, kò ní ìdá tí máa jáyà wípé oorun tó ń sùn kí ni tí ó ti bẹ̀ jáde, bí kò ṣe wípé kò sí kankan tí ó ti bẹ̀ jáde bí kò ṣe ire, ayọ̀, àlàáfíà àti ìgbéga. Iná ló fà tó fi jẹ́ wípé kí ni, yóò sùn láyọ̀ àti ní àlàáfíà, yóò hàn oorun bó ṣe wù ú, yóò sì jarunpá bó ṣe wù ú. Nígbà tí ilẹ̀ bá sì tún mọ́, yóò tún jí pẹ̀lú ara líle koko. Ó ṣe ṣe pé kó ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà ní ojúmọmọ kó tó di alẹ́. Nígbà tó bá di alẹ́, tó bá sùn yẹn, á rí pé kí ọmọ tì mọ́ ni, gbogbo ara tó wú yẹn, gbogbo ẹ̀ pátá yóò sì tún padà bọ̀ sípò. Bẹ́ẹ̀ ni pé ó lògùn níwọ̀n bá tí kò lo ògùn ẹyọ kan. Kì í ṣe nǹkan méjì nífà, nítorí pé kí ni, ó ń gbé nínú ìfẹ́, ó rìn nínú ìfẹ́, ó ń sọ̀rọ̀ nínú ìfẹ́, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo èèyàn nínú ìfẹ́, ó sì jẹ́ ẹni tó jẹ́ olótìtọ́ àti òdodo nínú ìfẹ́. Ìyẹn ni pé kí ni, ìmọ́lẹ̀ Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. So Ọlọ́run jẹ́ agbára rẹ̀, kò wá sí ohun kọ̀ṣẹ̀ kan tí ó wà nínú rẹ̀. Èyí tó túmọ̀ sí pé ìnira kankan kò lè ṣe fún, wàhálà kankan kò lè ṣe fún. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè ní pàtàgbára àti dojúkọ. So irú àwọn ènìyàn bẹ́ẹ̀, á rí wípé kí ni, ojoojúmọ́ ni wọ́n máa lé àwọn ẹni bí, àwọn ẹni bu, àwọn nǹkan ènìyàn, wọ́n máa lé wọn bá, wọ́n máa kọlù wọn, wọ́n sì máa gba gbogbo ẹ̀tọ́ wọn padà lọ́wọ́ wọn, gbogbo tí wọ́n ti jí lọ nínú ayé wọn. Ìyẹn nìkan kọ́, á rí wípé àwọn ẹni bí wọ́n máa sá fún wọn nígbà gbogbo níbikíbi tí wọ́n bá wà, nítorí pé àní wọ́n máa jẹ́ agbára ńlá àti atóbi jùlọ àti aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ. Nítorí tí ó fa ìjà abájọ débi wípé níbikíbi tí wọ́n bá wà báyìí, gbogbo tí ń jẹ́ òkùnkùn kò lè ráyè níbẹ̀, nítorí pé a ti kọ́ wípé òkùnkùn kì í wà níbì kan, ìmọ́lẹ̀ kì í wà níbì kankan kí òkùnkùn kó tó ráyè níbẹ̀, nítorí pé kí ni, ìmọ́lẹ̀ ò lè fara hàn kókùnkùn kò dúró, òkùnkùn máa ń pòórá ni rárá, ráúráú láì kù síbi kankan. Ìdí abájọ ni tó fi jẹ́ wípé nígbà tọ́lọ́run sọ wípé kí ìmọ́lẹ̀ kan wà, tí ìmọ́lẹ̀ sì wà, tàbá kíyèsí láti ìgbà yẹn, a kò gbúrò òkùnkùn mọ́. Bẹ́ẹ̀ jẹ́ pé bí ilẹ̀ bó ti wù kí ló sú bí kí ni, a rí wípé a sì tún rí àwọn ìmọ́lẹ̀ tótótó, èyí tó yẹ pé kí ni, a tún lè máa ríran láti máa fi fẹ́ tẹ̀ láì tí ẹ bá ṣẹni tó ní àìsàn ojú o, a tún lè máa ríran láti máa rìn síbi tí ó bá wù wá, láti mọ ibi tí ojú ọ̀nà wà àbí tí ò sí ojú ọ̀nà. Nítorí pé kí ni, àtìgbà tọ́lọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, òkùnkùn ti sọ agbára rẹ̀ nù. So ṣùgbọ́n fún ẹni tí bẹ́ẹ̀ náà ni nínú ayé ẹni tí ó ń gbé nínú ìfẹ́, tó ń sọ̀rọ̀ nínú ìfẹ́, tó ń rìn nínú ìfẹ́, tó ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo ẹ̀ nínú ìfẹ́, tó yẹ pé ọ̀rọ̀ òtítọ́ tí ń jáde lẹ́nu rẹ̀ nínú ìfẹ́ ló ti ń jáde, láti wí pé kí ni, ìbáwí tí bá ń báyàn wí nínú ìfẹ́ ló jáde, òun náà ti wà nínú ìmọ́lẹ̀, kò sí òkùnkùn fún mọ́ lọ́sàn-án, láàárọ̀, lóru. Nítorí pé kí ni, Ọlọ́run yóò máa jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀, kì í ṣe oòrùn àti òṣùpá mọ́. Àwọn àfikún ni àwọn ìmọ́lẹ̀ àti òṣùpá yóò máa jẹ́ fún un nínú àwọn ìmọ́lẹ̀ rẹ̀. Nítorí wá dàbí rẹ̀ ni wípé kò lè sí ẹ̀sùn kankan tá a lè fi kàn, gẹ́gẹ́ bó ṣe sọ fún wa wípé kò ní sí ohun ọ̀sẹ̀ yọ kan nínú rẹ̀. Gbogbo ẹ̀sùn kẹ́sùn tá a lè mọ́ fi kàn, á rí wípé àwọn tí wọ́n bá fẹ̀sùn kàn yẹn, àwọn náà ni wọ́n mọ̀ padà jẹ̀bi rẹ̀. Àwọn tí wọ́n bá pè lẹ́jọ́, àwọn náà ni wọ́n mọ̀ lọ sẹ́wọ̀n, jẹ́ pé òun ó padà wálé ní ìdáláre. Nítorí pé kí ni, Jésù àti Ẹ̀mí Mímọ́ àti Ọlọ́run ni wọ́n jẹ́ agbẹjọ́rò àti olùgbèjà àti olùdáláre fún nínú ohun gbogbo tí Wọ́n bá pè ní ẹjọ́ sí àti níbikíbi tí wọ́n bá ti gbé pè ní ẹjọ́. So èmi àti ẹ, Ọlọ́run pè wá sí àkíyèsí wípé kí ni ká jẹ́ ẹni tí ó ní ìfẹ́, ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àṣetàn, ìfẹ́ tí ó jẹ́ pé orúkọ òun gangan ní jẹ́ bẹ́ẹ̀, ìyẹn òun Ọlọ́run. A rí i pé tá a máa sọ nípa ìfẹ́, mọ̀mọ́ tẹnumọ́ ìgbà gbogbo, Ọlọ́run ní jẹ́ ìfẹ́, nítorí pé tí o bá ti nífẹ̀ẹ́ nínú ayé rẹ, o ti ní Ọlọ́run nínú ayé rẹ. Tó o bá ti ń sọ gbogbo nínú ìfẹ́, o ti ń sọ gbogbo nínú Ọlọ́run. Tó o bá ti ń sọ̀rọ̀ nínú ìfẹ́, ìyẹn ni pé o ti ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A ti pé gbogbo tọ́lọ́run ṣe fún ènìyàn, nínú ìfẹ́ ni ó fi dá ọ̀run àti ayé. Nínú ìfẹ́ ló fi dá ohun gbogbo tí ó wà nínú rẹ̀. Nínú ìfẹ́ ló ti ṣètò ohun gbogbo pátá kó tó di pọ́ dènìyàn. Nínú ìfẹ́ kan náà, a rí pé ló ti dá ènìyàn ní àwòrán ara rẹ̀ láti jẹ́ pé kó máa ṣàkóso ohun gbogbo tí ó dá. Nínú ìfẹ́, nígbà tí ènìyàn ṣubú níwájú òun Ọlọ́run alààyè nípa ẹ̀tàn àti àrékérekè Sátánì, nínú ìfẹ́ lọ́lọ́run ti lé ènìyàn jáde kúrò nínú ọgbà. Nínú ìfẹ́ lọ́lọ́run tún bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú ènìyàn. Ní ìfẹ́ náà kan náà tún ni Ọlọ́run tún ní nígbà tó torí pé pẹ̀lú bí òun tún bẹ̀rẹ̀ sí dá sí tènìyàn lẹ́yìn ìwà búburú tó léèyàn kúrò nínú ọgbà Édẹ́nì tán, a rí wípé àwọn èèyàn tún tẹ̀síwájú nínú ìwà búburú. Nínú ìfẹ́, ìfẹ́ lánàá náà lọ́lọ́run tún lò láti fi jẹ́ wípé kíni ó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde láti fi ṣe ìràpadà àwọn ènìyàn kúrò nínú ìbínú òun, tí ó wẹ́ pé àwọn èèyàn yẹn ò sì láǹfààní àti ṣàṣeyọrí títí tó fi jẹ́ wípé ó fi dé àkókò ìgbà Jésù Kristi. A rí pé nínú ìfẹ́ náà ni ó ti fa ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo kalẹ̀, ní tí í ṣe Jésù Kristi, láti wá kú, láti wá tàjẹ̀ rẹ̀ sílẹ̀, láti wá jẹ, láti wá ṣẹ̀sín, láti wá fira rẹ̀ ṣe ètùtù àti ìràpadà aráyé kúrò lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn ayérayé èyí tí Sátánì àti àwọn ìjọba rẹ̀ àti àwọn ìgbìmọ̀ rẹ̀, gbogbo àtàríkèrèké wọn, wọ́n ti mú àwọn ènìyàn wọ̀ nínú ayé yìí láti pé kí gbogbo ènìyàn kó lè kùnà ìjọba Ọlọ́run. A rí pé ìfẹ́ ńlá ní èyí, ìfẹ́ yìí ló fà ló yẹ kí èmi àti ẹ ká ní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ wa, tó sì ṣe gbogbo àwọn ètò wọ̀nyí kí èmi àti ẹ ká lè di ẹni tó ń ṣe kíni, tó ń gbénu ọlá, tó ń gbénu ọlà, tó ń gbénu ògo, tó ń gbénu ìbùkún, tó ń gbénu rere, tó lè fún èmi àti ẹ láǹfààní láti lè mọ sọ wípé ètò wù mí nì, tó jẹ́ pé ètò wù wá yẹn, a sì sa gbogbo pàtàgbára wa nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, nǹkan yẹn yóò sì tó wa lọ́wọ́. À ń jẹ, à ń mu tó wù wá. Bí ó tẹ̀ jẹ́ pé lóòótọ́ àti lódodo, o lè má ní owó tó láti fi ra ohun tó fẹ́, ṣùgbọ́n owó tó bá ní lọ́wọ́ yẹn, èyí tó bá ká láti lè rà, olùrí ọmọ gbìn ọmọ rí wípé èyí tó wù ọ́ gangan ló fi rà. Kò bá máa jẹ nǹkan oúnjẹ, kò bá máa jẹ nǹkan olówó ńlá, ṣùgbọ́n èyí tó wù ọ́ ló ṣe kíni, ló fi rà. Ìjọ tó bá sì rówó láti ra nǹkan tó lówó ńlá náà, á rí wípé kíni, kì í ṣe pé nìkan yóò mọ̀ ní dandan wípé eléyìí dandan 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 lọ gbọ́dọ̀ rà náà. Èyí tó wù ọ́ ló ṣe kíni, ló fi rà. Yẹn pé ó ń ṣe bí owó ikú rẹ̀ ṣe mọ. So gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe mọ́ sọ. Now, tí ẹ bá ní ìsọta àwọn tí ẹ pé wọ́n mọ̀ ṣe ju agbára wọn lọ, ìyẹn àwọn eléyàn, àwọn aláìní ìtẹ́lọ́rùn. So tó bá nífẹ̀ẹ́, ó rí pé o lè ṣe nínú àwọn tí mo sọ yìí tí wọ́n pé aláìní ìtẹ́lọ́rùn. Kó tó bá lọ sí ìdájọ́ pé aago kò fún wa ní àyè, aago sì ń sáré, kò sì dúró dè wá. Ó ní ó tún tẹ̀síwájú, Ọlọ́run sọ fún wa wípé ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń gbé inú òkùnkùn, ó sì ń rìn nínú òkùnkùn, kò sì mọ ibi tí òun rè, nítorí tí òkùnkùn ti fọ́ ní ojú. Ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, gbọ́ dáadáa, ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń gbé inú òkùnkùn, number one. Number two, ó sì ń rìn nínú òkùnkùn. Number three, kò sì mọ ibi tí òun rè. Number four, nítorí tí òkùnkùn ti fọ́ ní ojú. Yẹn ni pé kí ni, ìwọ tó nífẹ̀ẹ́, ìwọ tó nífẹ̀ẹ́, ànídà tí mọ̀ ká irú ìwọ ni ọ̀rọ̀ bá wí, ọmọ jẹ́ oníkórìíra. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ ní mọ́ kórìíra, ẹni tí ò nífẹ̀ẹ́ ní mọ́ dìtẹ̀ ọmọ ẹnìkejì, ẹni tí ò nífẹ̀ẹ́ ní mọ́ robi sí ọmọ ẹnìkejì, ẹni tí ò nífẹ̀ẹ́ ní mọ́ ṣe bàjẹ́ ọmọ ẹnìkejì, ẹni tí ò nífẹ̀ẹ́ ní mọ́ ṣe àtakò àti ìlọsíwájú ìta àtakò ìlọsíwájú ìdàgbàsókè rere ọmọ ẹnìkejì. Ẹni tí ò nífẹ̀ẹ́ òun ní máa ń ro ìjọ ọmọ ẹnìkejì ní àdá níbi. Ẹni tí ò nífẹ̀ẹ́ òun ní máa ń fi ẹ̀tàn àti àrékérekè láti máa fi irọ́ gba òtítọ́ lẹ́nu ọmọ ẹnìkejì, láti lọ máa gbọ́ títẹ̀ òun gbọ́ tìyín, láti máa forí èméjì gbára wọn papọ̀. A rí i pé ẹni tí ò nífẹ̀ẹ́ òun ní òfìgbà kan ní ìrìn rere, ìrìn tí máa ń bẹ lẹ́sẹ̀ tiẹ̀ òun náà ni pé ká mọ tọ́júlé dójúlé láti máa ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì. Ẹni tí ò nífẹ̀ẹ́ òun náà rí i pé nígbà gbogbo a rí i pé kò síjọ́ kan tínú rẹ̀ mọ́ dùn sí àṣeyọrí ohun rere ọmọ ẹnìkejì. So kí ni Ọlọ́run sọ nípa yẹn? Ó ní irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n wà nínú òkùnkùn, number one. Lẹ́yìn rẹ̀ wọ́n ń rìn nínú òkùnkùn. Lẹ́yìn rẹ̀ wọn ò mọ ibi tí wọ́n lọ. Ìdí ni wípé kí ni? Wọ́n ti fọ́ ojú.
O lè máa sọ pé ojú rẹ rèé, ojú rẹ ríran, òun rí mi, òun rí tọ̀hún, òun mọ ibi tó wà, òun sì rí kọ́lọ̀ tó wà láyìíká rẹ. Lóòótọ́ ni, ṣùgbọ́n o ti fọ́ lójú. Sọ́ọ̀bà mọ̀ òní ọlọ́jọ́ kò ní mọ̀ pé o ti fọ́ lójú, inú òkùnkùn ló sì wà. Ètò túmọ̀ sí wípé o ò mọ ibi tó ń lọ, o sì mọ ibi tó ń re, o sì lè mọ̀ láéláé. Kì í léwu, kì í ṣe ti pé. Tó àgbà tó bá di wípé ọba kúrò nínú ohun tí ń ṣe àwọn àìnífẹ̀ẹ́ yẹn tó bẹ̀rẹ̀ sí gbé nínú ìfẹ́, ìgbà yẹn ló tó lè jẹ́ ẹni tí ó wà nínú mọ́lẹ̀, tó sì ń gbé nínú mọ́lẹ̀, tó ń rìn nínú mọ́lẹ̀, tó sì ríran láti lè mọ ibi tí ó ń lọ àti ibi tí yọ yà sí àti kí ni àwọn kan tó ṣe, ta ni ń bá sọ̀rọ̀ àti ta ni ó yẹ kó máa bá sọ̀rọ̀ àti ẹni tí ó yẹ kó máa bá sọ̀rọ̀. Èyí tí ìjẹ́ rí pé tẹ́ bá kíyèsí, ẹ kíyèsí ìgbà ayé àwọn tí wọn ò nífẹ̀ẹ́, á rí wípé gbogbo gbà wọ́n mọ̀ tinú wàhálà kan bó sínú wàhálà kan, kì í ṣẹjọ́ wọn, nítorí pé kí ni, inú òkùnkùn ni wọ́n wà. Wá gbọ́ o, èyí tí pàtàkì tó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ tọ́lọ̀ fi ń tẹnumọ́ ilé fún wa, òun rí wípé kí ni, níwọ̀n bá tí ọba ti jẹ́ni tó nífẹ̀ẹ́, o ti wà ní òkùnkùn, òun rí inú òkùnkùn, òkùn ti fọ́ lójú, o ò mọ ibi tó ń lọ, o ò mọ ibi tó rè. So ojoojúmọ́ làwọn ẹni bẹ̀rẹ̀ búburú wọ́n mọ̀ ní pàtàgbà lórí ayé rẹ̀, tí wọ́n sì mọ kó ọ lẹ́rú, tí wọ́n mọ kó ọ lẹ́rú, tí wọ́n sì mọ jẹ gàba lé ọ lórí, tó sì ní lè ṣe kankan. So yàrá tó bá sì wù wọ́n ni wọ́n mọ̀ fàyè rẹ̀ dá. Ṣùgbọ́n tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́, á rí wípé kí ni, ọ wà nínú mọ́lẹ̀, ọmọ pọ̀ ní agbára nígbà gbogbo, ọmọ ilé wọn bá, ọmọ kọlù wọn ní ojoojúmọ́, ó sì mọ kó wọn lẹ́rú ní gbogbo gbà. Kò wá síbi tó dé láyé, á rí wípé kí ni, nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní àwọn ènìyàn wọ́n mọ̀ dìde fún ìrànlọ́wọ́ rẹ, fún àtìlẹ́yìn fún ọ, láti mọ tọ́ sọ́nà, láti mọ pè ó sákèsì. Kò síbi tó dé láyé, á rí wípé kí ni, gẹ́gẹ́ bí abo ṣe rí fún Abraham, tó yẹ pé gbogbo kíbi tí Abraham bá dé, á rí wípé àwọn èèyàn mọ́ wá láti ṣe lóore títí fi jẹni tó ó ní ọrọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ náà ni yóò sì mọ rí fún ọ, nítorí pé gbogbo ibi tó bá dé, àwọn yóò mọ rí ọlá, ẹwà, ògo àti tóbi àti ṣe ìyanu agbára Ọlọ́run nínú ayé rẹ, débi wípé kò sẹ́ni kankan tí ó fẹ́ fọwọ́ kàn àbí yọ lẹ́nu. Ìdí tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí fún wa wípé kí ni, ká jẹ́ni tí ó ń rìn nínú ìfẹ́, nínú ìfẹ́ àti lè mọ rí ojú rere Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó di mọ̀ fún pé tó bá ti nífẹ̀ẹ́, gbàgbé, o ò lè rojú rere rẹ̀. Ìwọ tó sì rojú rere Ọlọ́run, o ò lè rí àánú Ọlọ́run. Ìwọ tó rí àánú Ọlọ́run, o ò lè rí oore ọ̀fẹ́ rẹ̀. Nígbà tó bá sì ti rí àánú tó sì tó rí oore ọ̀fẹ́ rẹ̀, wàá sọ fún mi, abẹ́ ààbò ta lọ wà? O ò sí lábẹ́ ààbò kankan, nítorí wípé kí ni, kò sí ẹnì kankan tó lè dáàbò bò. Sátánì òun ìdáàbòbò ènìyàn, ṣùgbọ́n tó bá ti rí wípé o ti kó o sì lábẹ́ ààbò Ọlọ́run mọ́, o sì lábẹ́ ààbò Jésù Kristi mọ́, kì í kánjú, nítorí pé ó ti mọ̀ pé ìgbàkúgbà ló lè mú ọ tó ń fi ọ ṣe pepper soup láti ṣe kíni, láti jẹ àti láti fi ṣe fàájì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So fún ìdí èyí, kó má bàa di pepper soup fún Sátánì àtijọba òkùnkùn, kí àwọn akónilẹ́rú, àwọn akóni ní ìkógun, kó má bàa rí nǹkan rẹ kó mọ́, kó sì lè rí èyí tí wọ́n ti kó lọ gbà padà. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń gbé nínú ìfẹ́, tó rìn nínú ìfẹ́, tó sì ṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Láìpẹ́ nígbà yìí lọ́lọ́run tó mọ jẹ́rìí agbára rẹ̀ nínú ayé rẹ̀ síwájú àti síwájú, yóò sì mọ mú kí ayé rẹ̀ kó tó mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ. So fún ìdí èyí, gbé ìgbé ayé nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé ìsìn bá ìsìn gbé ìsìn ó ti jẹ́ ìfẹ́. Máa rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run náà ṣe rìn nínú ìfẹ́. Máa ṣe gbogbo pẹ̀lú gbogbo èèyàn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe gbogbo pẹ̀lú gbogbo ènìyàn àti pẹ̀lú rẹ nínú ìfẹ́. Ìfẹ́ Ọlọ́run fi mú èmi àti ẹ rin ìrìn àjò ọ̀sẹ̀ tá a lò kọjá. Ìfẹ́ lọ́lọ́run tó fi mú wa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun mìíràn. Ìfẹ́ lọ́lọ́run tó fi mú wa tẹ̀síwájú nínú ọ̀sẹ̀ mìíràn. Ìfẹ́ lọ́lọ́run fi dáàbò rẹ̀ bò wá nígbà tá a sùn. So ìfẹ́ yìí, ìwọ náà gbọ́dọ̀ máa lò pẹ̀lú gbogbo ènìyàn láti máa jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ àti amúnúdùn fún àwọn mìíràn. So ní báyìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó fi hàn mí nígbà gbogbo láti máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti lè máa mọ kí ni ojúṣe mi àti tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó fi mú mi rìnrìn àjò mi gbogbo nígbàgbọ́ ní àtàlàfíà, èyí tó fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, èyí tó fi bá mi ní ọ̀rọ̀ rẹ, tó fi mú kọ́ ọ̀rọ̀ rẹ kó mọ iyì kó sì mọ ìjìnlẹ̀ ní ayé mi nígbà gbogbo. Ògo ló yẹ orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ló yẹ orúkọ rẹ, Ọlọ́run ayérayé. Àrímọ̀yẹ̀, mo gbé orúkọ rẹ ga o, mo yìn orúkọ rẹ, mo sọ wípé o ṣé. Tó pé ìfẹ́ lá ní èyí, èyí tí wọ́n fi ń bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, èyí tó fi ń kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, tó fi mú mi kí n mọ àní àwọn ojúṣe mi àtúntò yẹ kí n ṣe àtúntò yẹ kí n ṣe. Mo júbà rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba, mo júbà rẹ, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọlọ́run ìfẹ́. Ìfẹ́ yẹn ló sì tún fi ń bá, ló tún fi ń kọ́ mi ní ọ̀rọ̀ rẹ ní ojoojúmọ́, ló fi ń fẹsẹ̀ mi lọ́nà lójoojúmọ́, ló tún fi ń sọ mi dálágbára lójoojúmọ́. Mo mọ rírì oore rẹ wọ̀nyí fún ìfẹ́ látọ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó fi sọ mi dálágbára nígbà gbogbo nínú rẹ, èyí tó fún mi wà nínú mọ́lẹ̀ nígbà gbogbo, èyí tí ò fi mi sọ mi daṣọ tó daṣọ gbogbo nínú ìgbà gbogbo, èyí tí ohunkóhun kan tí ṣe ti bí kò fi ní pàtàkì lórí ayé mi. Ọlọ́run ògo ọmọ ṣe o. Èyí tó pé ìfẹ́ lálọ́ fẹ́ mi, Olúwa, tó fi ń kọ́ mi ní ọ̀rọ̀ rẹ nígbà gbogbo lójoojúmọ́, tó fi ń fi ọ̀nà rẹ hàn mí nígbà gbogbo lójoojúmọ́, tó fún mi máa àní ibi tó yẹ kí n ṣe àti ibi tó yẹ kí n ṣe àti tó yẹ kí n ṣe, èyí tí wọ́n fi dá mi láre ní gbogbo ọ̀nà. Olúwa, mo mọ rírì, mo sọ wípé o ṣe. Mo dúpẹ́, mo sọ wípé o ṣe o. Ọlọ́run ìfẹ́, mo gbórúkọ rẹ ga. Ọlọ́run tí Ọlọ́run ìfẹ́ tí àyà, mo gbórúkọ rẹ ga. Atóbijù, mo gbórúkọ rẹ ga fún ìfẹ́ rẹ sí mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo rẹ, ní gbogbo àjò mi àti ní gbogbo tí mo ń ṣe. Ẹ̀mí àwọn Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tí ó fi ràn mí lọ́wọ́ láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi àti ire mi gbà padà kó lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kó mi lẹ́rù, tí wọ́n kó mi lẹ́rù. Fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó fi ràn mí lọ́wọ́ láti lè kọlu gbogbo àwọn tí wọ́n kó mi lẹ́rù, kó mi lẹ́rù, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi padà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tí ò fi ń jẹ́ ìran olùrànlọ́wọ́ fún mi, èyí tí ò fi ń tì mí lẹ́yìn, tó fi ń pẹ̀lú mi ní ohun gbogbo, àní láti lè mọ kọlù àní gbogbo àwọn akónilẹ́rù, àwọn akónilẹ́rù, èyí tí wọ́n kó mi lẹ́rù lọ lọ́jọ́ tí pẹ́ ní láti lè gba gbogbo ẹ̀tọ́ láti gbé mi padà kó lọ́wọ́ wọn. Àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo sọ wípé o ṣe o. Ìfẹ́ lámọ̀ ìlọmọ fẹ́ mi, Olúwa, kì í ṣe pé mo gbé, kì í ṣe pé mo sàn, kì í ṣe pé mo yẹjọ nìkan lọ, Olúwa, ṣùgbọ́n ìfẹ́ lá ní èyí o, èyí tí wọ́n fẹ́ mi tó fi ń jẹ́ agbára fún mi, àtìlẹ́yìn fún mi, olùrànlọ́wọ́ fún mi, àní láti lè mọ kọlù àní gbogbo àwọn akónilẹ́rù, àwọn akónilẹ́rù, àní láti lè gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti àpè mi padà kó lọ́wọ́ wọn, àní láti lè gbà padà tẹ̀lé tẹ̀lé. Ògo ní forúkọ rẹ, mo sọ wípé o ṣe. Ayé, mo sọ wípé o ṣe. Àtòbìjì, mo sọ wípé o ṣe. Mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo ṣe kábíyèsí Ọlọ́run ayẹyẹ. Ẹ̀mí àwọn olè àgbà wọn pé Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo fẹ́ bá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo fi bàbá ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹlẹ́dàá, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ o, Bàbá, àní gbójú wọlé orúkọ láti orí tẹ̀mí mọ̀ rẹ wá. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ ọjà mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Ayérayé Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí sẹ́. Olúwa, sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ ni mo ké o, Bàbá, ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Olúwa, fún mi wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́, sọ mi di agbára nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, ní ìṣe àlọ́kà àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run òtítọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, gbogbo ohun tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, ó yá, fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ní ìṣe àlọ́kà àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, kí gbogbo tí ń ṣe àmì àti iṣẹ́ òkùnkùn lára mi kó bàjẹ́ tán pátápátá, kó ṣí dànù. Nípa nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ àti òtítọ́ rẹ, ní ìṣọ̀rẹ́ ọkàn àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo àníbikíbi yòówù kó wù kí n lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ jùlọ, ní ìṣera rẹ lọ́kàn àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ó gbogbo kó tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Àní gbogbo yòókù tá a kọ nípa mi, àní ibi ní búburú ní àdára pátápátá láì kò bí sí mi kankan, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ayérayé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, àìní ìṣẹ̀lẹ̀ lọ́kàn àti Jésù àti Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù.
Tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Gbogbo tí ṣiṣẹ́ kò iṣẹ́ ọ̀tá àti gbogbo tí ṣe àmì kámi búburú lára mi, ó yá àní kí wọ́n bàjẹ́, kí wọ́n ṣí dànù, kí wọ́n gbiná dànù, àní kí wọ́n bàjẹ́, kí wọ́n ṣí dànù kúrò àmì, kí wọ́n gbiná dànù, àní kí wọ́n bàjẹ́ dànù kúrò àmì. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ rẹ, ní ìṣẹ̀lẹ̀ ọkọ̀ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Nínú àánú àti ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ ṣe ní ìṣẹ̀lẹ̀ ọkọ̀ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi dá mi láre níwájú gbogbo ènìyàn, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo yòówù kó kí n lè dé láyé. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre. Ọlọ́run fi dá mi láre, Jésù fi dá mi láre. Àìní ìṣẹ́ ọkàn, yá fi ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre sẹ́ níwájú gbogbo ènìyàn, àìní gbàgbọ́ ní ọjọ́ gbogbo, níbikíbi yòówù kó kí n lè dé láyé. Fẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Àní kí gbogbo tí ń ṣe àmọ́ láyé mi, àní kí gbogbo tí ń ṣe ibi láyé mi, ó yá gbogbo tí ń ṣe ẹ̀kọ́ sọ̀tà yìí, ó yá kó bàjẹ́ pápátá, àní kó ṣí dànù, ayé mi kò dì mímọ́ pápátá. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì àfi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo èyí ò kó dàrú kọ nípa mi níbi ní gbogbo ilé àdáyé akọ pa ọ́ pápátá, kí ògo yóò sì bẹ̀jẹ̀ tẹ̀lé pàdé àti olùfẹ́ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gbé ìgbé ayé ìfẹ́, òtítọ́, òdodo, èyí tí ń ṣe ìwọ ọ̀rọ̀ rẹ, èyí tí ń ṣe ìwọ Ọlọ́run alààyè. Ọlọ́run, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gbé ìgbé ayé ìfẹ́, òtítọ́ àti òdodo ní gbogbo ọjọ́ ayé mi, níbi gbogbo yòókù kí n lè jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tó ga tó tayọ tó tóbi jọ ni mo fi agbé wọ̀ mí. Èyí tí mo fi máa gbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé ìfẹ́ àìṣẹ̀tàn, àní ìgbé ayé ìfẹ́, àní òdodo, ìgbé ayé ìfẹ́ èyí tó kún fún òtítọ́ àti òdodo àti ọ̀rọ̀ rẹ, ìwà mímọ́ rẹ, ìgbé ayé ìfẹ́ èyí tó kún fún ìwọ Ọlọ́run alààyè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní ìgbé ayé tí mo gbé ìgbé ayé ìfẹ́ àìṣẹ̀tàn, ìgbé ayé ìfẹ́ tí ò ní àrékérekè nínú. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti máa gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, àní tí ò ní ẹ̀tàn àti àrékérekè kankan nínú. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayé gbé wọ̀ mí lódìdí. Àtòjì gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbàdúrà yìí, nítorí pé àti máa gbé nínú ìfẹ́ àìṣẹ̀tàn àti òtítọ́ àti òdodo kò rọrùn, nítorí kí ni àwọn ìdojúkọ tó wà níbẹ̀. Ṣùgbọ́n tó bá kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ó lè jẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́, ó lè jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo nínú ìfẹ́, èyí jẹ́ pé ìgbé ayé rẹ̀ fi lè máa wà nínú ìmọ́lẹ̀, ó sì lè máa wà pẹ̀lú Ọlọ́run nígbà gbogbo, Ọlọ́run pẹ̀lú ó sì lè máa wà pẹ̀lú ẹ̀ nínú gbogbo tí ó bá ṣe. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́ nínú rẹ̀, ní agbára, ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye, láti máa gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́, ìgbé ayé ìfẹ́ òdodo, ìgbé ayé ìfẹ́ àìṣẹ̀tàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi wá gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi máa pọ̀ ní agbára, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí ní ojoojúmọ́, láti máa gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́, láti máa gbé ìgbé ayé ìfẹ́ àìṣẹ̀tàn, láti máa gbé nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ tí ò dábàá, tí ò dábòkò. Olúwa, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe, àyè láti máa gbé nínú ìfẹ́, àyè nínú òtítọ́, òdodo, láì ṣẹ̀tàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi, láti máa pọ̀ ní agbára, ọgbọ́n, ìtìmọ̀ àti òye rẹ, láti máa gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, àìṣẹ̀tàn tí ò ní ẹ̀tàn, tí ò ní àrékérekè kan nínú. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, tún àdúrà yẹn gbà dáradára, nítorí pé nígbà tí o bá ń pọ̀ ní ìfẹ́ Tó ń gbé nínú ìfẹ́, ìgbà yẹn ló tó di ìmọ́lẹ̀, ìgbà yẹn ni ìmọ́lẹ̀ tó yí ọ ká, ìgbà yẹn ló tó ní rìn nínú òkùnkùn mọ́. Nígbà tó bá sì rìn nínú òkùnkùn mọ́, ò lè jákòtò, ò lè kọsẹ̀ láíláí, nítorí pé ojú náà mọ́ mọ́lẹ̀ kedere, gbogbo èèyàn yóò sì mọ rí náà rí ọ wípé ògo kan nìyí tí gbogbo yóò sì mọ náfààní àti rí ọ láti wá ṣe ọ lóore. Ṣùgbọ́n ẹni tó wà nínú òkùnkùn, ta ni ó rí náà rí débi pé wọ́n wà sọ pé àwọn ṣe lóore? So tún àdúrà yẹn gbà dáradára. Ẹni tó bá sọ wípé, ẹni tó bá sọ pé, ẹni tó bá ní, ẹni tí ó bá fẹ́ràn arákùnrin rẹ̀, ó ń gbé inú ìmọ́lẹ̀, nítorí pé ẹni tó bá ń gbé inú ìmọ́lẹ̀ ni àwọn èèyàn máa ń rí náà rí. Ẹni tí wọ́n sì rí náà rí, òun ni àwọn èèyàn máa ń lọ sọ́dọ̀ rẹ̀ láì sọ wípé ẹ jẹ́ ká ràn lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe lóore, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí fún un, àbí ẹ jẹ́ ká gbárùkù tì í, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kápọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi máa gbé nínú ìfẹ́, èyí tí mi fi máa hùwà nínú ìfẹ́, èyí tí mi fi máa ṣe gbogbo nínú ìfẹ́, tó bẹ́ẹ̀ débi pé màá fi jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo àgbáyé pátápátá láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa gbé gbogbo ìgbé ayé mi, àní nínú ìfẹ́, nínú òtítọ́, nínú òdodo rẹ̀, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ àìṣẹ̀tàn, ìfẹ́ àìṣẹ̀tàn àti òní àrékérekè kankan nínú, Olúwa, ó yá gbé wọ̀ mí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé ìfẹ́, èyí tí ó sọ mí di alágbára àti ìmọ́lẹ̀ àti iyọ̀, àní káàkiri igun mẹ́rin àgbáyé ayé, níbi gbogbo yòókù kí n lè dé. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àní tí ìgbé ayé mi wà mí ìsinmi yóò fi máa jẹ́ nínú ìfẹ́, èyí tó lágbára tó bẹ̀rẹ̀ débi wípé àní máa jẹ́ ìmọ́lẹ̀ àní fún gbogbo àgbáyé pátápátá. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń sọ nípa kíkọlù, nípa lílé bá, nípa kíkọlù, nípa gbígbà padà. Láì jẹ́ pé o bá jẹ́ ìmọ́lẹ̀, ò lè lé wọn bá, ò lè kọlù wọn, kò sì gbà padà. So láti lé wọn bá, láti kọlù wọn, láti lé wọn bá, o gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀, nítorí pé òkùnkùn làwọn. So ìdí tó gbọ́dọ̀ gbàdúrà lẹ́ẹ̀kan sí, Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, káwọ́ méjèèjì sókè. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ alágbára nínú rẹ̀, tí èmi ò fi lè jẹ́ ìmọ́lẹ̀ nínú rẹ̀, láti máa lé wọn bá, láti máa kọlù wọn, àti láti máa gbà padà kúrò lọ́wọ́ wọn gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín mi, ìyẹn àwọn ẹni ibi. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, àpáta àjìgbòlù àti iná ajónirun nínú rẹ̀, láti máa lé wọn bá, láti máa kọlù wọn, àti láti máa gba gbogbo tí wọ́n ti jí lọ padà, láti máa gbà padà kúrò lọ́wọ́ wọn tẹ̀lé-tẹ̀lé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Atóbi jù olóore ọ̀fẹ́, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè máa lé wọn bá, èyí tí mo fi lè máa kọlù wọn, èyí tí mo fi lè máa gba gbogbo pátápátá tí wọ́n jí lọ ayé mi padà tẹ̀lé-tẹ̀lé láì kù ẹyọ kan. Ìyá àwọn ẹni bí arúgbó àwọn ẹ̀ka ènìyàn ni. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ àpáta ìdìgbòlù iná àti àrá àjónirun nínú rẹ̀, àní láti máa kọlù wọn, àní láti máa lé wọn bá, láti máa kọlù wọn, àní láti máa gba gbogbo tí wọ́n ti jí lọ padà pẹ́lú kúrò ayé mi, láti máa gbà padà tẹ̀lé-tẹ̀lé. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbà wípé bí o ṣe ń béèrè fún agbára láti máa lé wọn bá, láti máa kọ̀, láti máa gbà padà, tó bá gbé nínú ìfẹ́, ò lè jẹ́ ìmọ́lẹ̀, tó bá sì jẹ́ ìmọ́lẹ̀, kò lè ṣeé ṣe. Èyí tí mo fi tẹnu mọ́ wípé kí ni, jẹ́ ẹni tó ń gbé nínú ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. So láti máa gbé nínú ìmọ́lẹ̀, o ní láti jẹ́ ẹni tó ní ìfẹ́. So tún káwọ́ méjèèjì sókè lẹ́ẹ̀kan sí i. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ayérayé o, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè jẹ́ alágbára nínú rẹ̀, àpáta ìdìgbòlù iná ajónirun nínú rẹ̀ àti àrá láti máa kọlu gbogbo àwọn ẹni ibi, ègún, èpè àti májẹ̀mú ìran, láti máa lọ̀ wọ́n lúlú, láti máa jó wọ́n teruteru àti àwọn àti agbára wọn, láti lè gba gbogbo tí wọ́n ti jí lọ ní ayé mi padà, láti lè gba gbogbo rẹ̀ padà pátápátá láì kù ẹyọ kan, pàápàá jùlọ láti lè di ẹni tí wọn ò ní lè náǹfààní àti lè gbó àti lè dojúkọ mọ́, àbí láti lè kó lẹ́rú kó lẹ́rú mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èmi àdé mọ́tò, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà nínú rẹ sọ mí di iná àrá àti àpáta àti gbòòlù nínú rẹ. Iná àti ara jóni run, àpáta àti gbòòlù. Èyí tí irun gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú run gbogbo run. Èyí tí irun gbogbo tí ṣe ọ̀tá àti ẹ̀kùnkùn àníbi run. Èyí tí ilé wọn bá ti kọlù wọn tí sì lọ́wọ́ lólò. Àyìn láti lè gba gbogbo tí wọ́n jọ padà. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àyìn láti mọ lé wọn láti mọ kọ̀ láti mọ gba gbogbo tí wọ́n jí lọ padà. Èyí tí ẹ pé tó dára gba tó bẹ̀rẹ̀ pé kì yóò ṣẹ́nìkan nínú wọn. Èyí tó tún lè kó mi lẹ́rù, kó mi lẹ́rù mọ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ yá gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Bàbá, èyí tí èmi ò fi lè mọ jẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Ení, èyí tí èmi ò fi mọ gbé nínú ìmọ́lẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi. Èyí ni pé kó jẹ́ ìmọ́lẹ̀ kó sì mọ gbé nínú ìmọ́lẹ̀. Ìjẹ́ pé ìmọ́lẹ̀ rẹ ò ní lè kú lálẹ́. Káwọ́ méjèèjì kó kú pẹ́ kó gbàdúrà, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lódìdí. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ jẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọjọ́ gbogbo nínú àjọ ayé mi pátápátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè tí mo fi mọ jẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní tí yẹ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ayé mi, àní èmi ò fi ní padà di ẹni òkùnkùn mọ́. Àní ìmọ́lẹ̀ ọ̀bọ̀ tàn sínú ayé mi gbogbo. Èmi ọmọ jẹ́ ìmọ́lẹ̀, àní ìmọ́lẹ̀ mi kò sì ní kú láíláí. Àní ó tún mọ̀ tàn yóò tún mọ́lẹ̀ sí. Àní ìmọ́lẹ̀ yóò mọ̀ tàn yí mi ká nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé níbi gbogbo tí mo bá dé láyé, àní èmi ọmọ wà nínú ìmọ́lẹ̀. Àní ìmọ́lẹ̀ mi yóò túbọ̀ mọ̀ tàn sí, yóò túbọ̀ gbòòrò sí. Àní yóò túbọ̀ mọ́lẹ̀ sí. Àní ìmọ́lẹ̀ mi fi ní kú láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo ọjọ́ ọgbọ́n ìmọ̀ àti àtìmísí àti agbára rẹ ṣe. Àní láti lè mọ jẹ́ ìmọ́lẹ̀ tuntun tàn ní ọ̀tún ní ọ̀tún ní rere. Àní tuntun mọ́lẹ̀ sí ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nínú ìrìn àjò gbogbo ní gbogbo ọ̀nà. Èyí tí mo fi mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi ní gbogbo ọ̀nà. Ìkórè tó kún fún ọrọ̀, wúrà, fàdákà, ògo àti ohun rere gbogbo. Tí bẹ́ẹ̀ tí kò sẹ́yìn láti gbà débi pé àmọye gba ènìyàn lọ́nà gba ènìyàn, wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀, táyé wọ́n sì mọ gba ìyípadà rere tí ó sì mọ kún fún ògo àti lógo rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà, àmọye àwọn ènìyàn náà táyé tán ló tún mọ gba ìyípadà rere tí ó sì mọ kún fún ògo àti lógo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ìkórè, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ọ, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi pọ̀ ní ipá àti agbára rẹ, àìlẹ́mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ, ìmísí rẹ, ìdarí àtọ́ni rẹ, àní ìmọ́lẹ̀ láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní láti mọ kórè ayọ̀ èyí tó kún fún ọrọ̀, wúrà, fàdákà, ohun rere, ohun ògo, ohun ìgbéga, ohun ṣe rere gbogbo pátá. Ilé àìní tó náà ìṣẹ́kù tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí yóò mú kí ìkórè mi àní kó pọ̀ tó bẹ́ẹ̀ débi wípé àní kì yóò ṣe láti gbà, débi wípé àmọye gba ènìyàn lọ́nà ìmọ̀, àmọye gba ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn ó sì mọ gbà yípadà rere, ayé wọn ó sì mọ kún fún ògo àti lógo rẹ̀, àní wọ́n sì mọ yọ lógo ní gbogbo ọjọ́ ayé wọn nípasẹ̀ títí wọn náà. Àmọye àwọn ènìyàn àti wọ́n sì mọ jẹ́ ní ìgbàlà, àti wọ́n sì mọ gba Kristu lórí àtúgbàlà, tí gbogbo ayé wọ́n sì mọ fògo àti fún òwò Ọlọ́run ayé. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, mo ló kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ayérayé, jẹ́ kí ìfẹ́ rẹ kó gbilẹ̀ nínú ayé mi, kí ìmọ́lẹ̀ ayé mi kó wá mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi yóò bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì kù síbi kankan. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ sínú ayé mi, kí ayé mi kó wá kún fún ìmọ́lẹ̀, kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àìbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ rẹ, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ sínú ayé mi tó bẹ́ẹ̀ gẹ́ débi pé gbogbo ayé mi ó kún fún ìmọ́lẹ̀. Gbogbo tí wàá ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ àti ìgbéga mi, ó yá kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láì kù síbi kankan. Olúwa Ọlọ́run ayérayé, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́sẹ̀, pẹ̀lú agbára àti àṣẹ rẹ, ó yá, àní jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ sínú ayé mi tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé gbogbo ayé mi pátápátá àní yóò kún fún ìmọ́lẹ̀ rẹ, gbogbo ayé pátápátá kó kún fún ìmọ́lẹ̀ rẹ, gbogbo ayé pátápátá kó kún fún ìmọ́lẹ̀ rẹ, kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ìgbéga àti ìṣeré àti ògo mi pátápátá àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí, àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí, láì kù sí ibi kankan, láì kọ́ ẹ̀kọ́, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ìgbéga yòókù mi kó sì bẹ̀rẹ̀ tèmi nípa agbára àti àṣẹ rẹ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àṣeyọrí mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ó yá, bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, nítorí pé àkókò mi nìyí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, àní ìwọ ògo mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìran rere mi gbogbo, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ o. Ó yá, láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run rẹ wá, ó yá, padà sínú ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó yá, padà sínú ayé mi, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, nítorí pé àkókò mi nìyí, àyè láti mọ fọ̀ nínú ògo, láti mọ sọ̀rọ̀ nínú ògo, àyè láti mọ ṣe rere, àyè láti mọ tẹ, láti mọ lékèsà, láti mọ fi àtàgbára Ọlọ́run nígbà gbogbo, láti mọ ní ẹ̀rí rẹ̀ tó ga tó lógo jù nípa agbára àti àṣẹ àti tóbi Ọlọ́run nípa Ọlọ́run alààyè. Ó yá, ní orúkọ Jésù Kristi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá, ire ayọ̀ mi gbogbo, ìgbéga mi àtògo, àṣírí mi, rere gbogbo, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí. Ó yá, kó ní àsìkò oúnjẹ bá àkókò mi, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àyè bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àṣẹ ní orúkọ Jésù Kristi. Ìjọba ayé mi ti gba ìmọ́lẹ̀, ayé mi ti kún fún ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, kò sí ní àti ìdíwọ́ kankan mọ́. Ó yá, gbogbo tí ń ṣe ayé mi, ìgbéga mi, ayọ̀ mi, ògo mi, ìgbéga mi, ó yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ó yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àyè tó bá àkókò àti bí àṣírí mi nìyí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ògo ayé mi, mo pa ní àṣẹ ni, nítorí pé mo ti di ìmọ́lẹ̀ tí ẹnikẹ́ni ò lè pa, tó ń tàn, tó sì tún mọ́ tàn títí ayé àìnípẹ̀kun. Ìmọ́lẹ̀ Ọlọ́run sì ti bò mí, tí iṣẹ́ ayé kò ní kú lórí ayé mi. Ó yá, ògo ayé mi mọ̀ buyọ̀, mọ̀ tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ pátápátá, níbi gíga mọ̀ tàn, mọ̀ gbòòrò sí ní títàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, àní ìwọ ògo ayé mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ó yá, mọ̀ tàn, àní fún mi ní gbogbo ọ̀nà. Ó yá, mọ̀ tàn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ó yá, mọ̀ tàn fún mi, èyí tó pé mo ti di ìmọ́lẹ̀ àní nínú Ọlọ́run àti agbára rẹ̀. Àní mo ti di ìmọ́lẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run. Ògo ayé mi yá mọ̀ tàn sẹ́, ògo ayé mi yá mọ̀ tàn, ògo ayé mi mọ̀ tàn ní ọ̀tun níbi gíga ju tàtẹ̀yìnwá lọ. Ó yá, mọ̀ tàn, ó yá, mọ̀ gbòòrò sí ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi ní orúkọ Jésù, mo pa ní àṣẹ o, èyí tó pé èmi ti di ìmọ́lẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run. Ó yá, mọ̀ tàn fún mi, àní ju tàtẹ̀yìnwá lọ níbi gíga. Ó yá, mọ̀ fọ̀n fún mi níbi gíga ju tàtẹ̀yìnwá lọ. Ó yá, mọ̀ gbòòrò kó sì mọ̀ gbilẹ̀ sí nígbà gbogbo ní ọ̀tun ní ire fún mi níbi gíga. Ìwọ ògo ayé mi ní orúkọ Jésù Kristi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ó yá, mọ̀ tàn ní orúkọ Jésù Kristi. Ó yá, àní mọ̀ tàn ju tàtẹ̀yìnwá lọ ní rere, àní ọ̀tun ní ògo tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá. Ó yá, àní torí wípé ìmọ́lẹ̀ Ọlọ́run ti kún ayé mi, ayé mi sì ti kún fún ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè. Láti àkókò yìí lọ, àti ẹ̀yin náà, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí nínà rí mi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò, láti sọ mi di ogun ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kí wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ bí kò kí ọmọ ga sí lójoojúmọ́, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ oríire gbogbo, àní láti mọ mú gbogbo ọ̀rọ̀ rere wá sí mi ṣe. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, kẹ́ sì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ dà Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mo ti kún fún ìmọ́lẹ̀ àti agbára Ọlọ́run alààyè. Ìmọ́lẹ̀ Ọlọ́run ti bò mí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin gẹ́gẹ́ pàápàá. Ìdí mo ṣe ké o wípé kò sí ìdíwọ́ àbí ìdènà àbẹ́ta kankan fún yín mọ́. Ayákọ̀ọ́ ẹ bẹ̀rẹ̀ sí rí ìdánwò mi, ẹ bẹ̀rẹ̀ sí rí tèmi ro. Ọ̀yá àti àkànmí lára láti jíṣẹ́ mi fún mi. Àní láti sọ mí di ògo, àní ayérayé tó ga tó dára lójú ẹnìkan lòdì dáwọ́ bò, láti sọ mí di ogun, láti ẹnìkan lòdì ojú kí wọ́n borí, láti sọ mí di àní aláṣeyọrí àyọ̀ orere gbogbo, àní láti mọ mi ṣàṣeyọrí oore, láti mọ mi gbogbo rẹ̀ láti mi ṣe, láti mọ mi sọ mí jẹ́ ní òkè ìtẹ́nìkan lòdì, láti sọ mí di ogun ọ ní òkè ìtẹ́nìkan lòdì mú àlè mọ́lá lóṣù pé òun ga sí lójoojúmọ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi jíjà mi akọ́bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àní tí àní ẹ fi tọ̀ mí wá láti lè jíṣẹ́ mi fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fi di rẹ̀ múlẹ̀, ọ̀yà akọ́bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Èyí tó ní pé àní ìmọ́lẹ̀ Ọlọ́run ti bò mí, ìmọ́lẹ̀ Ọlọ́run ti bò yín, èmi náà ti di ìmọ́lẹ̀, ti di ìmọ́lẹ̀. Àní kò sí ìdíwọ́ àti ìdíwọ́ kankan mọ́, àní fún yín àti fún mi, àní láti pé ká pàdé láti jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára báyìí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ sọ mi di ògo láti ẹni òkè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti ìṣerere àti ìgbéga mi, ẹ gbọ́ tọ́rọ̀ Ọlọ́run wí. Ó ní ẹni tí ó bá ti kórìíra arákùnrin rẹ̀, ó wà ní òkùnkùn, ó rìn ní òkùnkùn, ó ń gbé ní òkùnkùn, ó sì fọ́ lójú, kò sì mọ ibi tí ń rè. Ó yá, ẹ lọ ṣègbé, tó pé ẹni tó wà ní òkùnkùn, tó ń gbé ní òkùnkùn, tó fọ́ lójú, tí ò mọ ibi tí ń rè, kò sí àní-àní, inú kòtò ní ó padà lọ ṣubú sí. Inú òkùnkùn yẹn náà ni ó sì parun sí. Ya gbogbo ẹ̀yin ayọnilẹ́nu, afogunjani, ayẹn ọlọ̀tẹ̀ ògo àti ìṣerere mi, láti àkókò yìí lọ, mo rán yín lọ ní ìgbèkùn gbére lọ. Ibi tí ẹ ti ní mọ ibi tẹ́ wà, tẹ́ ti ní mọ tẹ́ ń ṣe, èyí tẹ́ ti gbé ṣègbè pátápátá, tẹ́ ní rí nǹkan kan mọ́ ní gbogbo ọjọ́ ayé yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti ìṣerere àti ìgbéga mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi tẹ́ ẹ dúró láti mọ ọjọ́ ayé mi, láti mọ ọjọ́ ayé mi rárá, ní orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ò nífẹ̀ẹ́ tó kọ̀ arákùnrin rẹ̀, àní ó ní òkùnkùn ló ń gbé, ó sì rí ní òkùnkùn, kò sì mọ ibi tí ó sì ti fọ́ lójú. Ìjẹ́ mo kọlù yín, ó yá, ẹ di ẹni tó pẹ́, ẹ di ẹni òkùnkùn pátá, ẹ wọnú ìgbèkùn òkùnkùn lọ pátá, ibi tí ẹ ti ní mọ ibi tí ẹ wà, ibi tí ẹ ti ní mọ ìgbà tí ilẹ̀ ṣú tí ilẹ̀ mọ́, ibi tí ẹ ti ní rí ìrìn ayé, èyí tẹ́ ti gbé fọ́ lójú pápátá, tẹ́ ti gbé ṣègbè, tẹ́ ti gbé irun pápátá, ní orúkọ Jésù Kristi, àní ẹ wọnú ìgbèkùn lọ báyìí, àní ẹ wọnú ìgbèkùn lọ, àní ìgbèkùn ibi tẹ́ ti gbé parun pátápátá, àti ẹ̀yin àti gbogbo agbára yín, èyí tẹ́ ní mọ̀ ọ̀tún, tẹ́ ní mọ̀ òsì, èyí tẹ́ ní mọ̀ ibi tẹ́ wà àti kí ló tẹ́ ń ṣe, èyí tẹ́ ti gbé ojú yóò ti gbé fọ́ dànù pátápátá, àti ẹ̀yin gbogbo ní orúkọ Jésù ní ẹ wọnú ìgbèkùn lọ báyìí, ní orúkọ Jésù ẹ wọnú ìgbèkùn lọ báyìí, àní ẹ wọnú ìgbèkùn lọ báyìí. Èyí tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni tí ó kórìíra arákùnrin rẹ̀, wọ́n wà nínú òkùnkùn, ó ń gbé nínú òkùnkùn, ó rìn nínú òkùnkùn, ó sì ti fọ́ lójú. Àní mo sọ yín sínú òkùnkùn ayérayé ni, èyí tẹ́ pé ẹ lè bọ́ nínú ẹ̀ láíláí, èyí tẹ́ pé àní nínú ẹ̀ lẹ́ ti gbé ṣègbè, ẹ ti gbé irun dànù, àti ẹ ti gbogbo agbára ayé, tẹ́ ti ní lè ṣe kankan mọ́ ní gbogbo àkókò tẹ́ lò nínú rẹ̀, tí tẹ́ fi parun. Ọ̀yá, mo wọ ẹni wọnú ìgbèkùn rẹ̀ sọ ní orúkọ Jésù, mo rán yín lọ nínú ìgbèkùn, ẹ wọnú rẹ̀ lọ báyìí. Àní orúkọ Jésù, mo rán yín lọ nínú ìgbèkùn rẹ̀, ní orúkọ Jésù, ẹ wọnú rẹ̀ lọ báyìí. Àní ẹni kọ́ lọ parun sílẹ̀ àti ẹ ti gbogbo agbára yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá èyí tó fi súre sínú ayé mi ní òwúrọ̀ yìí, tó fi mú kí gbogbo tí ń ṣe àwọn ìka ènìyàn kí wọ́n di ẹni ìgbèkùn lórí ọ̀rọ̀ ayé mi pátápátá, ètò ìsìsọ ibi dẹni ìdáláre pátápátá. Gba ọpẹ́ àti ìyìn, nítorí pé nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ọ̀rọ̀ àjò mi pátápátá, ògo àti ìgbéga ní ó jẹ́ tèmi. Ògo ni forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe láyé mi nípa ìfẹ́ tí ò ní ẹgbẹ́, tí ò ní òdiwọ̀n, tí ò ní àkàwé, tí ò ní àfijọ́ ni, èyí tí wọ́n tún ti súre sínú ayé mi ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n tún ṣàṣepọ̀ inú ayé mi, tó tún ṣe oore inú ayé mi, láti mú kí ìmọ́lẹ̀ rẹ kó bò mí mọ́lẹ̀, láti mú kí ìmọ́lẹ̀ rẹ kó kún ayé mi, láti mú kí èmi gangan kí n jẹ́ kìkì ìmọ́lẹ̀, kìkì ìmọ̀ òkè kìkì ìmọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sẹ́ni láti gbà. Bàbá, mo sọ wípé o ṣé, èyí tó pé nípa agbára àti ìfẹ́ rẹ tó ga tó tó lẹ́gbẹ́ tó lòdì wọn ni, àìní nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àìní láti bí gbogbo wà, àìní gbogbo ọjọ́ bẹ̀rẹ̀ sí rí lọ́rẹ́ mi, àìní láti mọ ṣe mí lóore, Àyè láti máa gbé mi ró, àyè láti máa gbé mi ga, láti máa mú mi tayọ nínú rere ṣíṣe gbogbo, láti máa mú mi ṣàṣẹ rere gbogbo. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Aláṣepẹ́, mo sọ wípé o ṣe fún gbogbo àṣepá ètò ọ̀sùn ayé mi. N ló gbé nínú àjọṣe ẹ̀rí rere ayọ̀ ní ọ̀pọ̀ fún mi gidi gan nínú rẹ̀. Èyí tí ń ṣe ẹ̀rí ayọ̀ tó lógo, tó tayọ, tó jẹ́rìí pé tó ní òdiwọ̀n. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti òṣùgbà ọpẹ́ àti ìyìn títí ayé ìgbẹ́mọ̀ yìí mọ̀ gbórúkọ ya. Ìdí ni mo ṣe ké o, ọya síwájú àti ọya mọ̀ gba ògo lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, ìmísí rẹ, ìwà láàyè rẹ, ìkọ́ni, ìtọ́ni, ìdarí rẹ, àtúndòrè fún ẹ̀yà tó sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ láti mọ̀ yẹn bó ṣe yẹn òṣìṣẹ́ bàbá tó pé ìjì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí nèrò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, bá tóbi jùlọ, kí lérò ká gbogbo ayé. Àdàgbà mọ́ pàrọ̀ òye ó, lọ́lá orúkọ rẹ, bàbá tó mọyì ọmọ. Bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn òtítọ́, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run kìkì ògo, kí lérò ká gbogbo ayé pé wọ́n nìkan ló lógo jùlọ ò, lọ́lá orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbé ọ ga sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga, láti mọ júbà rẹ fún iṣẹ́ ọlọ́kọ̀ àti Jésù àti Ẹ̀mí Mímọ́ tó fi ń dá wa láre, àtàwa tí a wà níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. O ṣé Ọlọ́run, àmì ìgbà ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sọ̀rọ̀ wa di ìyanu. Ayé wo tún mọ ìkúra àjàmọ́ àti ìnira mọ́. Láti àkókò yìí lọ, ìfẹ́ tòótọ́ ó gbilẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè ó yí wa ká. Àwa gangan a sì jẹ́ mọ́lẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí títí tá fi wọnú oṣù tí ń bọ̀. Ní orúkọ Jésù Kristi, ìyanu ayọ̀ yóò mọ wọlé tọ̀ wá wá. Ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ ní kòkó sì máa jẹ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo ayé sì máa bá wa yí orúkọ lógo, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá mi ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè.
Àmín, àmín, àmín.